A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa. Ọ̀rọ̀ tuntun ti bẹ́yìn yọ o. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Ẹ gbà wá nítorí Ọlọ́run. Kí la ṣe fún Dúpẹ́ Onítìrí báyìí nítorí Ọlọ́run? Dúpẹ́ Onítìrí onígèlérọ́, kí la ṣe fún yín, màmá, tẹ́ fi kú wá wa káàkiri? Kí la ṣe fún yín? Kẹ́ bá wa bí Dúpẹ́ Onítìrí, kí la ṣe fún yín nítorí Ọlọ́run? Kí la ṣe fún yín? Kí lẹ̀ṣẹ̀ wa tẹ́ fi ń fi kú wá gbogbo àwa tí a jẹ́ media tá a gbé òótọ́ dání? Kí ló dé tẹ́ ń fi kú wá wa káàkiri? Kí la ṣe fún yín, ìyá Onítìrí? Ìyá Onítìrí ti ní kó lọ pa wá o. Audio evidence ó wà nílẹ̀, not even audio, video evidence ó wà nílẹ̀. Ṣé mọ̀ pé ó ti pẹ́ ta ti ń pariwo, ta ti ń sọ pé wọ́n ń fi kú wá àwọn èèyàn wa, wọ́n ń fi kú wá àwọn èèyàn wa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ rò pé irọ́ là ń pa. Ẹ máa gbọ́ fídíò yẹn nísìnyí níbi tí wọ́n ti ní kó lọ pa wá. Kí la ṣe? You go as far as ẹ lọ ń bá babaláwo, ẹ lọ ń bá babaláwo pé kó pa wá. Kí la ṣe fún yín? Kí ló dé? Ṣé ọ̀ràn yàn lọ fi ń tẹ̀lé yàn ni? Aná tẹ̀lé yín. Báwa làwa tí a gbé òótọ́ dání ṣe máa máa tẹ̀lé ẹ̀yin tẹ́ gbé rọ́ dání? Kí la ṣe? Ẹ gbìyànjú owó, ẹ fẹ́ fo owó báyìí wa, àtẹ̀lé yín. Ẹ tún fẹ́ fi rọ́bà ìwà, àtẹ̀lé yín. Ẹ wá lọ ń ṣoògùn, wọ́n ń fọmọ rẹ bọ́ rẹ. À ẹgbègbè tí ègbè, wọ́n ń fọmọ rẹ bọ́ rẹ. À ṣe rò páwa náà tá à ń gbójú síta, ṣé ẹ rò páwa gan ọ̀nà Ọlọ́run ni? Aná lọ́hùn, ààbò Ọlọ́run ó ju ààbò èèyàn lọ. Kò kí ń ṣe pé Chief Sunday Igboho fún wa lówó ni a fi ń tẹ̀lé Chief Sunday Igboho. Àwa ò tẹ̀lé Chief Sunday Igboho níbi tí ní nítorí pé wọ́n fẹ́ fún wa lówó. As a matter of fact, Chief Sunday Igboho fún wa ní èpìnì rí. Mi wà lè sọ àwọn yòókù o. I personally, but mo nífẹ̀ẹ́ máa yẹn nítorí pé wọ́n gbé òótọ́ dání. Dúpẹ́ Onítìrí, Chief Sunday Igboho tó ń rí yẹn, kò kí ń ṣe pé bóyá wọ́n pè wá pé ká jọ ká wá máa tẹ̀lé àwọn. Àwa la nífẹ̀ẹ́ sí nǹkan tí bàbá yìí ṣe. Lóòótọ́, Ọlọ́run ló ń jẹ́ àrán ọmọ níṣẹ́ fẹ̀yìntì, ṣùgbọ́n Chief Sunday Igboho náà lórí ilẹ̀ tá wà yìí, àrán ọmọ níṣẹ́ fẹ̀yìntì ni. Ẹ mọ iye àwo tí Chief Sunday Igboho ti jẹ́ káyé wọn nítumọ̀. Ẹ mọyì àwọn tí wọ́n ti dèèyàn látara Chief Sunday Igboho. Ẹ mọyì àwọn tí wọ́n ti rí mọ́lẹ̀, tí wọ́n ti rí òtítọ́ látara ìgbésẹ̀ tí Chief Sunday Igboho gbé. Ìyá Onítìrí, kí ló dé tẹ̀ ń fi kú wá wa káàkiri? Kí la ṣe fún yín? Gbogbo ọmọ Yorùbá, ẹ gbà wá lọ́wọ́ ìyá Onítìrí. Wọ́n lọ fún àwọn èèyàn kan ní 20 million kó máa wọ́ wa káàkiri, kó máa silent wa. Ìgbà tó dípò àwọn yẹn gbìyànjú, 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 gbìyànjú tí wọ́n fail, ìyá Onítìrí tún lọ bá babaláwo kan níjẹ̀bú Òwu. Mo dẹ̀ like nǹkan tí bàbá yẹn ṣe. Bàbá yẹn fi sí recording. Bàbá yẹn wá gbìyànjú, bàbá yẹn wá ṣe kankan tó yà mí lẹ́nu. Ìgbà tí wọ́n kọ orúkọ wa, èmi, Ọláyọmí Kóìkì, Yèyé Dára, Ọmọlúkà, Bàbá Èkìtì, Ọmọọba Abíọ́dún, Táíwò Thomas àti Ismail Ìbíyẹmí Ismaila, Yorùbá ló wù mí, Lady K, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn tí mi ìdárúkọ tó jẹ́ ara wa, àti Pásítọ̀ Yonka. Wọ́n ti kọ́kọ́ lọ fún wọn ní owó fún àwọn political thug wọn. Wọ́n ní wọ́n fún wọn pé Pé wọ́n fún gbogbo wọn ní 20 million, pẹ́ni tó bá tún wá anybody pa nínú wọn, ó tún ní bonus tó máa tún gbà. Lẹ́yìn tó gbé 20 million fáwọn tó ránṣẹ́ pé kó lọ pa àwọn ọmọ wọn láì kì í ṣàwá, wọ́n tún wá sọ pé anybody tó bá bó bá ṣe ń pààyàn ni wàá ṣe máa gba bonus. That is not enough. You still went ahead. Wọ́n lọ bá babaláwo kan. Ẹ máa gbọ́ voice note máa yẹn, fídíò ni màá play ẹ̀ fún yín, ẹ máa gbọ́ live and direct, kò sí bójúbójú ń bẹ̀. Bàbá yẹn bill wọn ní, ẹ jẹ́ kí n no kí máa ti play kí n wonúwèé. Bàbá yẹn bill wọn ní 14 million fún wọn láti pe ẹlẹ́dàá, láti pe ẹlẹ́dàá ọ̀tá gbogbo àwa tá à against nǹkan burúkú tí wọ́n ń ṣe, láti pe ẹlẹ́dàá ọ̀tá gbogbo wa pa. Bàbá yẹn request fún owó yẹn, I think it's 14 million. 14 million náà ni. Mo fẹ́ jẹ́ kó jẹ́ pé tí bá ń play audio yẹn la máa gbọ́. 14 million. Bàbá yẹn dẹ̀ gbowó lọ́wọ́ wọn. Ìgbà tó gbowó tán, bàbá yẹn wá ń sọ fún wọn pé kí ló pe orúkọ àwọn ènìyàn náà? Wọ́n ní àbàbà ṣe bá ti fún yín lórúkọ débi pé wọ́n tún fún bàbá yẹn ní fọ́tò wa. Bàbá yẹn wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé mass burial, Yèyé Dára, Kóìkì, Lady K, Bàbá Èkìtì, Ọmọlúkà, Kìbíyẹmí, Táíwò Thomas, wọ́n dárúkọ gbogbo wa. Wọ́n jẹ́ kó máa yé wọn pé ọmọ mi ni gbogbo wọn. Ẹ mọ̀ pé wọ́n ń fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Ẹ mọ̀ pé àwọn babaláwo kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé òtítọ́ ló gbé dání. Ẹ lọ fún babaláwo ní 14 million, ìyẹn gbowó lọ́wọ́ wọn, kò tún dáwọ́ wọn padà, kò tún ṣiṣẹ́ fún wọn. Kábíyèsí ẹ̀ Elédùmarè. Ẹ mọ̀ pé àwọn tí wọ́n mọ òtítọ́, wọ́n mọ òtítọ́. Kò ń ṣe pàǹtẹ̀lẹ̀ ìyá Onítìrí, kò ń ṣe pàǹtẹ̀lẹ̀ Chief Sunday Igboho nítorí owó tó ń fún wa. À ń tẹ̀lé wọn nítorí òtítọ́ tí wọ́n gbé dání ni. Kí ló fà á tí a fi tẹ̀lé ìyá Onítìrí? Torí pé irọ́ ti pọ̀ jù, ẹ̀tàn ti pọ̀ jù. Ẹ parọ́ títí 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 kí irọ́ gan tún sá fún yín. Irọ́ fi yín lẹ̀, ó ń sá lọ. Ìgbà tẹ́ fẹ́ báyé irọ́ jẹ́, mi ò blame àwọn tó ń pè yín lónígèlè irọ́. Irọ́ tẹ pa títí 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 tí ẹ fi pa MKO Abiola, irọ́ tẹ pa títí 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 tẹ fi pa Tanko Muhammed, Tanko Ayuba, General Tanko Ayuba. Ẹ mọ̀ pójú ti là. Gbogbo àwọn system tẹ́ ń lò nígbà ayé Abiola, gbogbo àwọn system yẹn ò jẹ àwọn èèyàn mọ́. People are now wise. Ojú àwọn èèyàn ti là. Sorry, ojú àwọn èèyàn ti là. Àwọn èèyàn ti dá ọ̀tún, wọ́n ti dá mọ̀ yàtọ̀ sí òsì. Àwọn èèyàn ti mọ̀ ọ̀tún yàtọ̀ sósì. Ẹ lọ fún babaláwo ní 14 million, kó bá yín pa wá media, kó pa Chief Sunday Igboho, kó pa Bàbá Akíntóyè. Ṣáwà jábọ́ ní ojú òfurufú ni? Ṣé a jẹ́ ayan? Even gan ayan gan, èèyàn kò lè pa ayan anyhow. Ayan èèyàn máa ṣọpa ni. Ká má wà sọ pé àwa èèyàn, ọmọ tó jẹ́ àwọn kan lọ bí wa, tí wọ́n dá ẹ̀jẹ̀ lé wa lórí, kẹwàá ní káwọn babaláwo yín pa wá. Tó bá dẹ̀ ń pa àwọn abiyamọ, kírú ẹ̀yìn náà jáde kò ní tìrìpa Abíọ́lá ni ẹ̀ ń pé pọ́mọlúàbí ni ẹ́. Tó bá ń pè àwọn ọmọlúàbí, ìwọ yìí náà dẹ̀ máa jáde pọ́mọlúàbí ni ẹ́. Tó bá ń pè àwọn abiyamọ ayé, kì ìwọ náà máa fọwọ́ gbáyà pé abiyamọ ni ẹ́. Ò kì í ṣe abiyamọ, abiyagba ni ẹ́. Dúpẹ́ Onítìrí, ò kì í ṣe abiyamọ. Ah, àìtí gba Yorùbá nation nìyẹn o.
O ti ní kí babaláwo máa pa àwọn èèyàn. Tá bá wá gba Yorùbá Nation kọ́, tá bá gba Yorùbá Nation, ṣé kò kì í ṣe pé o máa ṣe operation wipe them all? Kí ló dé? Kí la gbé, kí la jù? Kí la gbé, kí la gbì? Ah ah. Ebi tó jẹ́ kí wọ́n ti fura pé Ọlọ́run ló ń ṣiṣẹ́, kò ń ṣe àwọn èèyàn. Àwọn boys tó fún ní 20 million tó fún lẹ́kọ̀ọ́, tó ní kó lọ pa àwa tá wà nílé mọ́lé, ṣé o mọ̀ pé kan nu wọn lọ padà lọ bá Bàbá Èkìtì, tó jẹ́wọ́ fún Bàbá Èkìtì live and direct, audio wà. Á mo dẹ̀ gbádùn Bàbá Èkìtì, gbogbo bí yẹn ṣe ń sọ ọ́n ṣàṣírí kọ́dìn ní pa. Kí ló ń ṣe yín? Òun àwọn ayakìlà kí wọ́n lọ máa pa àwọn èèyàn nítorí wípé à ń sọ òtítọ́, torí pé a sọ pé kọ́mọ Yorùbá bọ́ lóko ẹrú. Kí la gbé, kí la jù? Ṣógun láyé ni tí wọ́n bá ń ṣe báyìí. Kí wá ní kí Chief Sunday Igboho ṣe? Kí ni kí bàbá wa Akíntóyè ṣe? Alágbára ayé, ẹ máa rọra. Ẹ̀yin alágbára ayé, ẹ rọra, kẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Agbára ò pín síbì kan. Ó mọ̀ wípé ẹni tọ́lọ́run bá gbé dìde, ó ṣòro gbé ṣubú. Kábíyèsí ẹ̀ Elédùmarè. Ẹni tọ́lọ́run bá dìídì gbé dìde, ẹ́ tọ́lọ́run gbé dìde pé mo fẹ́ lò ẹ́, ó ṣòro gbé ṣubú. Ọlọ́run ò kì í ṣe ọba tó máa rán ni níṣẹ́ tá padà lẹ́yìn ẹ̀. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ṣe bọ́ọ̀ta wa ò bá ti sọdá. Wọ́n dẹ̀ ròyìn babaláwo yẹn, wọ́n ló lógùn bí àpáàrà. Wọ́n ròyìn babaláwo yẹn níjẹ̀bú, wọ́n ní bàbá yẹn lógùn bí àpáàrà. Wọ́n ní tí bàbá yẹn bá wòyàn lásán, pẹ́jẹ́ lè gbẹ lára ẹni yẹn. Àwọn tó mọ sítórì bàbá yẹn dáadáa, ìṣe ló ń sọ fún wa wípé kí la fi ṣorí lọ́dọ̀ bàbá yìí, pé wọn kì í mú jẹ. Ó jẹ́ kẹ́yìn èèyàn wa náà mọ̀ pé kọ́ tó lè fún yàn ní 14 million pé bàbá mi pa wọ́n. Ọ́n ti rí pé nìyẹn confam, ẹni ò tí ṣiṣẹ́ gan, wọ́n ti sanwó ibi tó dá wọn lójú dé. Ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run máa fi àjùlọ ran Dúpẹ́ Onítìrí, ṣèbẹ́ ti rí báyìí nísìn pé Dúpẹ́ Onítìrí ti wà lórí àìsàn. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, Dúpẹ́ Onítìrí ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí. Ọlọ́run ọba adákẹ́dájọ́, adákẹ́dájọ́, ṣé o mọ yẹn kọ? Adákẹ́dájọ́, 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 Ọlọ́run adákẹ́dájọ́ lọ́lọ́run. Ah, kábíyèsí ẹ̀ Elédùmarè. Ah, máa fọwọ́ mi yìnyán lógo, máa fohun tí mo ní yìnyán bàbá ẹgbẹ́rin èrè kí ló lè jẹ́ fún mi nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ, erùpẹ̀ ilẹ̀ kò lè yìnyán lógo o bàbá mímọ́. Máa fọwọ́ mi, máa fọwọ́ mi yìnyán lógo, máa fohun tí mo ní yìnyán bàbá, èrè kí ló lè jẹ́ fún mi nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ, erùpẹ̀ ilẹ̀ kò lè yàn lógo o bàbá mímọ́. Ah, òṣùbà rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ọba tá ò rí rí tá à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ o, òṣùbà rẹ̀ ẹ̀ bá mú pé ọ̀tà bọ̀, òṣùbà rẹ̀ o, òṣùbà rẹ̀ o, ọba tá ò rí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà.
Rẹ̀ rèé o. Ah, ẹ̀yin tẹ́ ń wò mí, lágbára Ọlọ́run, Ọlọ́run tó yẹkú lórí wa á yẹkú lórí ẹ̀yin náà tọmọtọmọ. Ah, ikú yẹ lórí wa ni torọ́ ròyìn babaláwo yìí, ọ̀nà gbóná bí àpárá. Ah, kọ̀rọ̀ wọn ò yàtọ̀ sí Láìsí Abẹ́sùpìlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ kí ni Gbẹ́ngà Adébóyè dáadáa, wọ́n ní bàbá yìí ó tún ya wèrè ju Láìsí Abẹ́sùpìlẹ̀ lọ. Gòdògòdò láìsí o, àfi fẹ́ẹ́ kò mọ tó bẹ lórí. Ẹ̀yin tẹ́ bá gbọ́ track yẹn, bàbá tó ń sọ yìí tó wà ń jẹ̀wé, wọ́n ló tún gbóná jù Láìsí Abẹ́sùpìlẹ̀ lọ. Wọ́n ní bàbá yẹn ó gbóná bí àpárá. Èmi dẹ̀ ti sọ pé mo máa lọ interview máa yẹn. Bẹ́ẹ̀ ni, màá torí máa yẹn, màá lọ sí Jẹ̀bú, màá lọ interview wọn, màá record ẹ̀ ni. Tí bá wá kúrò ní, tí bá ti wá kúrò, màá wá upload ẹ̀. Mo promise ẹ̀yin fans mi bẹ́ẹ̀. Ah, kí ló dé? Lórí pa fẹ́ gba òmìnira yìí, ẹ dẹ̀ ń fi kú wá wa káàkiri. Ṣe báwa la bẹ̀rẹ̀ kínní ìkẹyìn tó dé? Ṣe báwa la bẹ̀rẹ̀ kínní yìí kírú yìí tó dé? Táwa ò bá bẹ̀rẹ̀, ṣé irú yín lè sọ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa ni? Àbí táwa ò bá ṣe dáadáa, tó bá jẹ́ pé àwa ti ń fikú wá gbogbo àwọn tí wọ́n wá ń darapọ̀ mọ́ wa, tó bá jẹ́ pé à ń fikú wá wọn káàkiri ni, ṣé irú ẹ̀ yìí, Dúpẹ́ Onítìrí, ṣé wàá lè sọ pé ó fẹ́ wá darapọ̀ mọ́ wa? Fún ẹ̀yin tí ẹ bá mọ nǹkan tó jẹ́ kí Dúpẹ́ Onítìrí wọ ìdùbúlẹ̀ àìsàn, nǹkan tí Dúpẹ́ lọ ṣe lé wa lórí, ó dàbí pé ńgbà tí bàbá yẹn ní gbàtọ́ bàbá yẹn lé wọn, ó dà pé Dúpẹ́ tún lọ síbòmíì. Wọ́n ń fọ́ máa bọ́rẹ̀ bọ́rẹ̀. Ó mọ̀ ₦20 million tó lọ gbé fún àwọn area boys pé kó máa fi wá wa káàkiri, pé kó máa fi pa wá. Tó bá mú 20 million yẹn, tó bá lọ sí motherless home, tó bá lọ fi róúnjẹ síbẹ̀, ó mọ̀ pé ṣẹ̀dá àwọn ọmọ ẹ máa ṣàdúrà fún ẹ. Irú 14 million tẹ kó fún bàbá tó lógún bí àpárá yìí, tẹ bá mú 14 million yẹn, tẹ bá lọ fi róúnjẹ sílẹ̀ àwọn ọmọ aláìní, that's 34 million. Ìta gbọ́ nìyẹn o, ìmí tí a gbọ́ ń kọ́. Kí ló dé? Tó bá jẹ́ pé bí Chief Sunday Igboho ṣe pa, tó bá jẹ́ ògbà àwọn tó ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ sí Sunday Igboho, tó bá jẹ́ bó ṣe ń pa wọ́n nìyẹn, à kí irú yín yóò mà nílè darapọ̀ mọ́ wa. Iṣẹ́ tó dáa tí Chief Sunday Igboho ṣe kalẹ̀. Chief Sunday Igboho wọn, he did not become our leader by favorism. Chief Sunday Igboho merited it. He merited the leadership, and nobody is stopping you from meriting the position of leader. Kò sí ẹni tó ní kó má jà síwájú. Tó bá ṣiṣẹ́, tó ṣe débi tó yẹ kó ṣe dé, tó ṣe débi tó lámì, because as far as I'm concerned, kó tó lè di leaders, kó tó lè bọ́ sí leadership position, o gbọ́dọ̀ ti ṣe nǹkan tó ju nǹkan tí Chief Sunday Igboho ti ṣe lọ. Yes, Chief Sunday Igboho did not become our leader accidentally. He merited the position of a leadership. Tó bá mọ̀ kó mọ̀ lè ní jẹ́ kí n mú mi. Àwọn fans mi ti ní kí rọra máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀. Ẹ má bínú, ẹ̀yin fans mi o. Ẹ̀yin náà mọ̀ pé òyìnbó kì í ṣèdè bàbá mi, so bí mo bá ṣe jù wá, ẹ bá mi jẹ́ bẹ́ẹ̀. So owó tó jẹ́ kí Dúpẹ́ Onídọ̀tí kó lọ fi tọ́jú àwọn ọmọ aláìníyàá, káwọn motherless home, àwọn ọmọ tí wọ́n níran tó wà ní motherless home, ṣèbó jẹ́ kó lọ fowó yẹn fi tọ́jú wọn ni.
Bá pé lóòótọ́ lóòótọ́ o jẹ́ leader tó jẹ́ ẹni tó jẹ́ kéèyàn lè tẹ̀lé, 34 million tó lọ fún wọn pé kó máa pé kó fi pa wá, ó ṣe fowó yẹn, 40 million plus 20 million, that's 40 million, ó ṣe fowó yẹn ṣe kankan sílẹ̀ Yorùbá? Ó mọye tí Chief Sunday Igboho ti ná ni ẹ nǹkan tí wọ́n gbogbo ibi tí wọ́n dẹ̀ náwó sí, nǹkan dáadáa ni. Kí Yorùbá Nation tó dé, millions of people ní Chief Sunday Igboho ń bọ́ every month. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ní Kútọ́nù, ní Kotonu ta wà yìí ẹ, Chief Sunday Igboho, mi ò mọ̀ rárá, mo sì mọ̀ more than 500 students tí wọ́n sanwó school wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ̀ more than 500 students tí Chief Sunday Igboho tó yà wọ́n ni wọ́n fún wọn ní scholarship, tó ń sanwó school wọn, tó ń take care wọn, jíjẹ mímu, anything concerning education wọn, textbook, handout, ìwé. Wọ́n dẹ̀ fún wọn ní scholarship yẹn from primary. Àwọn míì wà primary school, kìmí wà high school, ìmí wà secondary school, kìmí wà university nílùú tá a wà yìí. Onítìrí, what have you done? Impact wo ló ti ṣe? Gbogbo ibi tó bá dé, o kì í ṣe nǹkan tó dáa bí kò kì í ṣe pé kò mórí àwọn èèyàn méjì kó là á papọ̀ ẹ̀, bó ṣe ṣe fún wọn ní OPC, tó mú orí Ìbà Gani Adams àtòrí bàbá wa Fáṣẹ̀hùn, tó mórí wọn tó là á papọ̀, tó dàárín wọn rú. Èmi tí wọ́n ń fàsìkò yìí sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ gbọ́dọ̀ dá ₦1 sínú account òmìnira. Òmìnira account tẹ́rí yẹn, scam ni. It is a scam. Òmìnira account, èmi ni mo sọ o, èmi Mass Burial ni mò ń sọ̀rọ̀ me, and I'm not speaking on behalf of anybody. I'm speaking on behalf of myself and on behalf of the youths. Mò ń gbẹnu àwa ọ̀dọ́ sọ̀rọ̀ pé k'anybody má fi ₦1 sínú òmìnira. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa rántí ìtadásí last òmìnira tí wọ́n ń parọ́ páwọn kó fún Chief Sunday Igboho. A ní kí wọ́n show receipt, wọn ní any evidence, wọn ní receipt kankan, irọ́ ló ń pa. Nísìnyí báyìí, Dúpẹ́ Onítìrí ti ní káwọn èèyàn dá 3,000 pé ẹ̀yin tẹ́ wà Nàìjíríà o, tẹ́ bá tiẹ̀ ní kankan, pé bó jẹ́ 3,000 kẹ́ máa da ẹ̀ ọ́ nǹkan fẹ́ fi ṣe aṣọ army, nǹkan fẹ́ fi ra bọn, nǹkan fẹ́ fi ra bomb, nǹkan fẹ́ fi ra missiles tó máa fi bá Nigerian government jà. Àwa ti ṣe disclaimer, yes, a ti ṣe disclaimer pé kíjọba Nàìjíríà mọ̀ wípé tí anybody bá wá attack Air Force Base tàbí any military zone, kó mọ̀ pé Dúpẹ́ Onítìrí ni. Anybody tó bá ti rí tó wáṣọ Yorùbá Nation, kó mú Dúpẹ́ Onítìrí rẹ, she should be responsible for it. Dúpẹ́ Onítìrí ló ní káwọn èèyàn máa dáwó sínú òmìnira account, pọ́ fẹ́ fi ra bọn, pọ́ fẹ́ fi ra ọta bọn, wọ́n fẹ́ fi ra bomb, wọ́n fẹ́ fi ra aṣọ sójà. Dúpẹ́ Onítìrí ló sọ bẹ́ẹ̀. Ọ̀nà fẹ́ fi kojú inauguration Tinubu tó fẹ́ ṣe. Ó kọ́kọ́ náà máa ṣe ní on the 29, ó yá, ó sọ di on the 29 of next month. Tẹ́ni tí bá ti ṣẹlẹ̀ níjọ́ yẹn tó jọmọ́ wàhálà, kẹ́ mọ̀ pé Dúpẹ́ Onítìrí ni. Self determination, we àwa ń follow rule of self determination. Dúpẹ́ Onítìrí ti commit oríṣiríṣi ẹ̀sùn tó jẹ́ ẹ̀sùn treason tí àwa tí a dẹ̀ jẹ́ Yorùbá Nation tá a mọ̀ kankan nípa ẹ̀. We are doing a disclaimer that nobody, no any association, and on behalf of all the Yoruba people, we the Yoruba people, a ò rán Dúpẹ́ Onítìrí níṣẹ́. Dúpẹ́ Onítìrí ń jẹ́ṣẹ́ ara ẹ̀ ni, torí pé a mọ̀ pé Dúpẹ́ Onítìrí, nǹkan tó fẹ́ ṣe ni wípé tó bá ti wá kó uniform army sáwọn ọmọ yẹn lọ́rùn, tó kó gan sí, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ló ń pa, ṣùgbọ́n tá a bá sọ pé rédi tó bá lọ jóòtọ́, tó bá lọ kó gan sáwọn ọmọ yẹn lọ́wọ́, tó wá ní kó wọ aṣọ Yorùbá Nation, Tó wá ní kó gbé flag Yorùbá Nation dání, tó wá ní kó lọ máa yìnbọn fáwọn army, kó máa yìnbọn fáwọn ọlọ́pàá, kẹ́ mú Dúpẹ́ Onítìrí responsible. And as far as we the Yorubas are concerned, we did not recognize Dúpẹ́ as the Yoruba leader. She is not one of our leader. Afẹ́jẹ́kẹ̀mọ́, and we are also calling on the international communities kí wọ́n mọ̀ wípé Dúpẹ́ Onítìrí, she is a terrorist, agbénipani. Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo àwọn ẹ̀sùn tó ń commit yìí, ó fẹ́ jẹ́ kó tag wa as terrorist ni, which Ọlọ́run ò dẹ̀ ní fún ṣe lágbára Ọlọ́run. Dúpẹ́ Onítìrí, ó ń dárìn àjò irú ni. Gbogbo effort tó dẹ̀ make ni pé ó fẹ́ jẹ́ kó tag wa so that a ní lè jáde fún self determination mọ́. Ọlọ́run dẹ̀ jù ẹ lọ. Àti last year ló ti ń dá ọgbọ́n yẹn. As a matter of fact, mo sọ ọkọ fún gbogbo wa, mo ní anytime tá bá ti fẹ́ jáde báyìí, tá bá ti mú date, Dúpẹ́ náà sáré lọ mú date yẹn, ẹ occupation, ẹ reclamation, ẹ kíníkan kíníkan, gbogbo ẹ ti sọ. Any date tá bá ti mú báyìí, Dúpẹ́ Onítìrí náà sáré lọ mú date yẹn, torí pé wọ́n fẹ́ pollute ìjọ yẹn. Àwa dẹ̀ gbọ́n jù wọ́n lọ. Tá bá ti mú date, tá bá ti ń pẹ́, àwọn náà ti kí à ń call ẹ̀ off ni. Torí ẹ̀, a fẹ́ ṣe rally kan ní on the 29 of last month, April. April la fẹ́ ṣe rally yẹn, on the 29. Bí Dúpẹ́ Onítìrí ṣe gbọ́ pa mú date báyìí, òun náà sáré mú date fún interim on the 29 ni. Àwa ti wá rí i pé ó ń dà nǹkan rú ni. Ìtọ́ wá jẹ́ káwa fi máa ba jà, ká máa bá pariwo, kí la ṣe? A suspend ẹ̀ ni pé ó da kàwa ò ṣe mọ́ o. After táwa suspend ẹ̀ tán, òun náà wá suspend ti tọ̀dọ̀ tiẹ̀, kó suspend ti tọ̀dọ̀ tiẹ̀ náà pé ó di next month, kó dìgbà ń kó di May 29 tó bá fẹ́ sue in ní Tinubu. Who is fooling who? Ta ló ń tàn? Ta ló ń tanra ẹ̀? By now, ó jẹ́ kí gbogbo àwa ọmọ ojúlówó ọmọ Yorùbá ká ti mọ̀ wípé Dúpẹ́ Onítìrí ń tan everybody ni, torí pé àwa ti rárí dájú pé irọ́ ló ń pa làwa ṣe padà lẹ́yìn ẹ̀. At least ìgbà tí Dúpẹ́ Onítìrí dé, àwa yìí náà la promote ẹ̀. Kò sẹ́ni tó mẹ́kòlú ẹ̀ lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín, inú Èkó, Èkó ló bí mi sí, Èkó mo dàgbà sí. Inú Èkó yẹn, àgbọ̀rí Dúpẹ́ Onítìrí kẹ̀, àgbọ̀rí. Kódà gan, ó lójú àwọn tó mọ bàbá ẹ̀ ní Èkó. Bẹ́ẹ̀ ni, torí àwọn ọ̀dàlẹ̀ olóṣèlú ni bàbá tó bí lọ́mọ, ẹ̀jẹ̀ náà dẹ̀ wà lára òun náà. So mò ń fàsìkò yìí sọ fún yín wípé kí anybody má dáwó sómìnira account, torí pé tẹ bá dá, kí n sọ àṣírí tó wà ń bẹ̀ fún yín tẹ́ bá mọ̀, tẹ bá dáwó sómìnira account, táwọn ọmọ yẹn bá lọ constitute nuisance, tó bá tag wọn as terrorist, gbogbo ẹ̀yin tẹ dáwó sómìnira account, you are all in problem. Gbogbo yín ló máa padà wá gbé. Yes, gbogbo yín ló máa gbé yín ní gbogbo ibi tí ẹ wà. So torí ẹ̀ làwa ṣe ń sọ fún yín kẹ́ lè mọ̀. Ẹ wá dúró iye tí secretary ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́wọ́ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti gbà more than 75 million ni woman yẹn send the receipt ẹ̀. Woman yẹn dẹ̀ jẹ́ kó yé wa pé owó yẹn ju 89 million lọ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń gbà, tó ń forúkọ Chief Sunday Igboho gbà. Ara ẹ̀ ló fi ń kọ́lé sí Èkìtì, ara ẹ̀ ló fi ń kọ́ hòtẹ́ẹ̀sì Èkìtì báyìí, tí mi bá ṣe mistake. As at títí di as at last year ní o, àsọwó tó ti gbà ń yẹ̀ yìí o. Account tí ìyá yẹn ṣe, tí ìyá yẹn fi kúrò bẹ́ẹ̀ last year, about 75 million ní receipt tí ìyá yẹn forward. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀, ṣé kò wá jẹ́ ká ti mọ̀ pé àwọn eléyìí elébi ni wọ́n?
Wọ́n sanwó iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ń ṣe fún ni. So àwa ń gbé yín débẹ̀ ni. Ẹ wo báwọn DSS ṣe lọ ń ṣàwọn èèyàn wa káàkiri nílé tí wọ́n dẹ̀ mọ source. Àtìgbà táwọn ọmọ Yorùbá ti tọwọ́ bọ petition, 5 million petition yẹn, àtìgbà ẹni problem ti ń dé tá a máa kọ̀ gbọ́gbọ́ wá gbélé ní DSS. Several people, ẹ wọ àwọn tó wà ní Sudan sìn tí wọ́n ti hang. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Chief Sunday Igboho ti ń ṣètò láti evacuate wọn. Chief Sunday Igboho àti Baba Akíntóyè, wọ́n ti sowọ́ pọ̀, wọ́n ti ń gbìyànjú láti gbé mọ́tò lẹ̀ fáwọn tó wà ní Sudan pé kó lè gbé wọn lọ sí Egypt. Yes, nǹkan tó ń pè ní leader nìyẹn. Tó ní tí yìí bá jẹ́yàn dáadáa ni ṣe báwọn tó wà owó tó lọ fún babaláwo. Kọ̀rọ̀ tá à ń sọ yìí kò sọ̀rọ̀ tó pẹ́ o. Kọ̀rọ̀ last week ni o, kọ̀rọ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí ni o, late last week, bóyá kọ̀rọ̀ ọjọ́, bóyá Friday or Thursday. Tí bá ṣí fún mi, ẹ̀ máa wù. 14 million tó lọ kó fún babaláwo, ẹ̀mí yóò fẹ́ dárúkọ bàbá yẹn, torí tí bá dárúkọ bàbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín máa mọ bàbá yẹn. Wàhálà, ẹ̀ máa mọ̀ wọ́n, torí ẹ̀mí ṣe fẹ́ dárúkọ wọn. Bàbá yẹn lógùn bí àpárá. Ó wá lọ kó 14 million, ó kó 14 million fún bàbá yẹn kó bá àwọn pa àwọn ọmọ òun. Àì kì í ṣàwà. 14 million yẹn, tí Dúpẹ́ Onítìrí bá transfer ẹ̀ fáwọn ọmọ Yorùbá tí wọ́n wá stranded sí Sudan, ẹ sọ fún mi, ṣé kò ní ní ibi tó máa dé ni? 40 million tó fún wọn àti 34 million tó fún àwọn assassin pé kọ́ wá pàwátà wà nílé, 34 million yẹn tó bá fi ránṣẹ́ sí Sudan, ẹlẹ́dàá àwọn tó kó yọ ní ọwọ́ ọkú, ó máa ṣàdúrà fún. Ṣùgbọ́n ru yín kárí mi lẹ máa ń ṣe, fake life ti pọ̀ jù fún yín. Chief Sunday Igboho òun ń sìn, tí ó bá ń ṣe pé bí mo ṣe sọ síta, kò sẹ́ni tó mọ̀, nobody knows. Nǹkan tó ń pè ní leader nìyẹn. Ó níye millions of money tí màá yẹn ti arrange fáwọn tó fẹ́ evacuate Sudan. That is what is called a good leadership. You want to become a leader by force? Kò ń ṣe by force lọ fi máa ń di olórí. Orí tó bá máa dé adé ìkínú àkó inú agolo díẹ̀ ló ti máa ń wá, àbí kí ni wọ́n ń pè? Orí tó bá máa dádé ẹ́, àtọ̀run ló ti máa ń yàn wá. Orí tó bá máa lo ọkọ̀ọ̀run tó bá máa lo ìlẹ̀kẹ̀, àti ọ̀run ló ti máa yàn wá. Ẹnu tó bá máa pàṣẹ, tó bá máa wà nípò agbára, tó bá máa pàṣẹ, àyànmọ́ ẹ̀ máa gbé wá fún ni. Kò kí ń ṣe pé kò délé ayé kẹ́lẹ̀ kó má wá láti ìdílé ọba, kẹ́lẹ̀ dá ẹ dé, kẹ́lẹ̀ dá ẹ má dádé, kó wá máa sáré kó fẹ́ dádé, wàá kọ́ sáré kú ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí. Ó fẹ́ di leader Yorùbá nation by force by fire. Ojú dẹ̀ ti là kọjá kọjá ìgbà tó máa ń impose èèyàn léèyàn lórí. Ayé àtijọ́ ni wọ́n kàn máa mú ẹnìkan dé tó máa sọ pé, "From today on, this is your new kinní kan." Ayé ti lajú kọjá yẹn. Everybody na boss and man for im lane. Everybody na boss for im lane. Àṣírí ni mo bẹ́ fún ẹ yẹn. Tó bá fẹ́ become a leader, go and start from where Chief Sunday Igboho started. Chief Sunday Igboho lé Sẹ́ríkì Gàngàn, Sẹ́ríkì Gàngàn, Sẹ́ríkì Saliu tó ń kidnap àwọn èèyàn ní Gàngàn àti Ìbàràpá. Chief Sunday Igboho ṣí nídìí, wọ́n wú ti gbogbo ti gbogbo, wọ́n wú ti gbogbo ti gbogbo ti gbogbo. Sẹ́ríkì Ìgbòà tó ń kidnap àwọn èèyàn ní Abẹ́òkúta, wọ́n wú ti gbogbo ti gbòǹgbò. Gbogbo Fúlàní tó wà nílẹ̀ Yorùbá, wọ́n ṣẹ̀rù bà wọ́n, wọ́n já wọn láyà. Ẹ mọye Fúlàní tí wọ́n kẹ́rù wọn lọ sílẹ̀ Haúsá ni? Ẹ mọye Fúlàní tí wọ́n Tí mọ́tò kó lọ sílẹ̀ Haúsá ni. Ẹ mọye Fúlàní tó sá kúrò ilẹ̀ Yorùbá tó sá padà sílẹ̀ Haúsá ni, nítorí pé kò gbọ́ pé Chief Sunday Igboho ń bọ̀. Ebì kan wà ní Abẹ́òkúta tí wọ́n ń pè ní Ga Fúlàní. Tẹ bá débẹ̀ sí, mo fi orúkọ Ọlọ́run fi búra fún yín, kò sí Ga Fúlàní bẹ́ẹ̀ mọ́, látara wípé wọ́n gbọ́ pé Chief Sunday Igboho ń bọ̀. Wọ́n ti wo gbogbo bẹ̀yẹn sì yìí tẹ́ pé ó wá dàbí open field. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Chief Sunday Igboho lè tọ́ka sí tí wọ́n ti ṣe nínú struggle yìí tó jẹ́ kí àtọmọdé, àtàgbà, àtobìnrin, àtọkùnrin, àti dúdú, àti pupa, àti lẹ̀pa, àtọ̀rọ̀bọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni gbogbo wa lè tọ́ka sí pé ìdí tá a ṣe ń tẹ̀lé máa yí rèé. Dúpẹ́ Onítìrí, kí la lè ná, kí la lè tọ́ka sí pa fi máa torí ẹ̀ tẹ̀lé ẹ? Nǹkan ẹyọ kan ni gbogbo wa tọ́ka sí nígbà kan, which is torí pé o jẹ́yàwó Abíọ́lá. A believe pé bó ti jẹ́yàwó Abíọ́lá yẹn, bóyá o fẹ́ wá tún wà ọkọ ẹ ṣe fún àwa ọmọ Yorùbá, bóyá o fẹ́ wá ṣe léyìí pé kí o fi compensate àwa ọmọ Yorùbá ní ìwà àtọkọ ẹ ti wù. That is what we thought, that is our thoughts. A ò mọ̀ pé kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹ́ ó ń peléke sí ni. Yes, ká mọ̀ pé kàkà kó rọ̀ lára ẹ, ó ń peléke sí ni. So nísìnyí báyìí, sọ fún mi, kí ni gain ẹ? Ìsìn báyìí, ó dá mi lójú pé ẹ̀rí ọkàn á ti máa jẹ́ ẹ, ó kàn ń ṣagídí ni. Wóyè èèyàn tó pa ní Ondo State, wo bó ṣe ṣá àwọn èèyàn bí ẹran, tó ṣá orí àwọn èèyàn, tó ṣá ẹnu àwọn èèyàn, tó ṣá ojú àwọn èèyàn. Ah, Dúpẹ́ Onítìrí, ah, Dúpẹ́ Onítìrí, bógo bá ń jẹ́ tọlọ́run, àyàfi tó bá jẹ́ wípé kò kì í ṣe pé nǹkan tá à ń sọ rí bẹ́ẹ̀ bọ̀, tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ló wá dà wá rú, tó wá àwa mọ̀ pé wá dà wá rú ni bọ̀, tó wípé mo fẹ́ fi ègún sílẹ̀ fún ẹ ló fà á tí mo fi ń sọ pé tó bá jẹ́ pé, torí pé èpè ò kí ń ṣi níjà, ogun ló máa ń ṣi níjà. Fúndìí èyí, Dúpẹ́ Onítìrí, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ irọ́ ló gbé dání, àwa mọ̀ pé irọ́ ni bọ̀, kí ni mo tiẹ̀ ń sọ pé tó bá jẹ́ Dúpẹ́ Onítìrí, bó ṣe wá dàárín àwa ọmọ Yorùbá rú, Ọlọ́run tí ń tò padà, ó dẹ̀ tí ń tò délẹ̀, ṣùgbọ́n bó ṣe wá dà wá rú tó wá fa ìrìn àjò ilẹ̀ Yorùbá sẹ́yìn, gbogbo àwọn tẹ̀mí wọn ti bọ́ nínú struggle, ẹ̀jẹ̀ wọn ò ní jẹ́ kó gbádùn. Gbogbo àwọn tí wọ́n ti da aláàbọ̀ ara nínú struggle, ẹ̀jẹ̀ wọn ò ní jẹ́ kó gbádùn. Gbogbo àwọn tí wọ́n ti sọ ẹ̀mí wọn nù, gbogbo àwọn tí yà ń jẹ, tí wọ́n ò rí mu, tí wọ́n ò rí jẹ, tí wọ́n ò rí bí sùn, tó jẹ́ pé ìbànújẹ́ ìkìkorò ayé ló fi ń lògbèsè ayé wọn, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á gba àlàáfíà ẹ, á gbé fún wọn, á gba ìbànújẹ́ wọn, á gbé fún ẹ, torí wípé Ọlọ́run gbé ẹnìkan dìde tó fẹ́ wá nu ẹkún àwa ọmọ Yorùbá nù. Ìwọ làwọn ẹni bí àwọn Fúlàní kí wọ́n lọ lò láti fi dà wá rú, ìwọ ni wọ́n lò láti fi fa owó aago sẹ́yìn, torí pé mo láǹfààní láti máa wà ní leaders meeting councils tí mò ń gbọ́ gbogbo bá a ṣe ń ṣe meeting pẹ̀lú ẹ. Gbogbo nǹkan tá a bá jọ sọ, you will go and work against it. Nígbà táì tí mọ̀, ìgbà tó dẹ̀ nípa àmọ̀ tán tí a fi ẹ́ ṣàyè ẹ, o tún rán bàbá dé níran wá.
Gbogbo nǹkan tá a bá sọ, wọ́n á tún wá gbé fún ẹ, wà á tún work against it. Not until tọ́lọ́run sọ pé ó yá. Ṣó jẹ́ kó máa dárúkọ ẹ, àtọmọdé àtàgbà, kó máa ṣépè fún ẹ? Ọmọ mi, ọmọ mi, tí bá pè àwọn ọmọ mi sìn, tí bá sọ pé à ta ni Dúpẹ́ Onítìrí, á jàjàjàjàjàjà, kódà kéèpé tó máa bẹ́ẹ̀ mọ ẹ́ odò Ògún ò lè wú lọ. Tí bá sọ pé, "Who is Chief Sunday Igboho?" "Ah, he's my daddy, he's a good man, he's a kinní kan, he's a kinní kan, he's a kinní." Wọn ò fọ́ lójú. Gbogbo àwọn ọmọ kéékèèké kéékèèké tó believe pé wọn ò lè mọ̀ nǹkan tó ṣe, a lot of them làwa tá jóbi wọn là ń sọ̀rọ̀ ẹ̀ wájú wọn. Ó dẹ̀ dàbí lójú pé bẹ́ẹ̀ mi ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn òbí tínú wọn ń bàjẹ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ làwọn náà ṣe máa máa ṣe. Ìsìn báyìí, o ti wá bọ́ sínú àìsàn báyìí. Ṣebí bó ṣe fall sínú àìsàn yìí, ó jẹ́ káwọn èèyàn máa sọ pé à nígbà bá wa ṣàdúrà fún ìyá wa o, ẹ bá wa ṣe kéèyàn nìkan o. Táwọn èèyàn bá máa sọ, wọ́n máa sọ pé Ọlọ́run ló mú ẹ, wọ́n á ná Ọlọ́run ló mú ẹ nì. Kódà ẹlòmíì gan máa gbàdúrà pé kó má bọ̀nú àìsàn yẹn kí yóò bá lè rọ̀ náà lọ. Ṣó wá jẹ́ kó rí bẹ́ẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n látara wípé ó fẹ́ di olórí tipátipá, ó fẹ́ di olórí tìkúùkù, ó wá lọ ń fún àwọn èèyàn lówó kó máa dẹ̀mí àwọn èèyàn légbodò. Ṣèbí tàwa tí a rí la sọ, àìmọye èèyàn tó máa ti ní kó lọ padànù bẹ́ẹ̀, àìmọye èèyàn tó máa ti ní kó lọ silent. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. So fún ìdí èyí, mo rò ẹ́, mi ò bẹ̀ ẹ́, ṣùgbọ́n mo rò ẹ́ fún àǹfààní tiẹ̀, lọ yí padà. Tọ́lọ́run bá jẹ́ kó bọ́nú àìsàn tó wà yìí, go and change, lọ ronúpìwàdà, kó wá tọrọ dáríjì. Bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Adébánjí Akíntóyè, abiyamọ ni wọ́n. Kọ́ dẹ̀ jẹ́ olórí tó lẹ́mìí dáríjì, wọ́n lẹ́mìí dáríjì. They are leader and they have all the qualities of a leaders. So tó bá kúnlẹ̀, kódà tó bá tiẹ̀ lè wá lórí social media, ṣe voice note: "Gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá, báyìí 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 báyìí, kẹ́ bá mi bẹ̀ bàbá mi Professor Adébánjí Akíntóyè," gbogbo á máa yọ́nú sí ẹ, torí pé ọmọ Yorùbá ni ẹ. Kò ń ṣe pà ń ba ẹ̀jà. Ìwà orí burúkú tó ń wù làwa ò fẹ́. Ìwà tó ń wù, ìwà kìwà bàǹkan jẹ́ tó ń wù, ìwà yẹn làwa ò fẹ́. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, kìwà yẹn là ń sọ, ìwà yẹn tó wà lára ẹ, kẹ̀mí burúkú, kẹ̀mí dagboru, ẹ̀mí bàǹkan jẹ́ tó wà nù ayé ẹ̀, òun làwa ń sọ sí. You can still become a newborn person. Kò sẹ́ni tí ò ní past. Tó bá lè jẹ́wọ́, tó dẹ̀ bẹ̀bẹ̀, tó wá sórí, tó bá tẹ̀lé wá sórí show anybody, èmi sì lè gbà kó wá sórí show mi, kó wá bẹ̀bẹ̀, kó wá bẹ gbogbo ọmọ Yorùbá. Torí as a matter of fact, 99% gbogbo ọmọ Yorùbá, èpè ló ń gbé ẹṣẹ́ báyìí. And ó dẹ̀ dá mi lójú pé ó lè bọ́nú èpè tó ń ṣẹ́ fún ẹ tó bá tọrọ dáríjì, tó bá túbá, torí pé Ọlọ́run fún ara ẹ̀ ló ń jẹ́ níyà. Ó tí ẹ̀ ro wàhálà tí Chief Sunday Igboho ti ṣe, ó ro wàhálà tí gbogbo àwọn ọmọ Yorùbá ti ṣe, kó dẹ̀ torí 285 million, ó dá ọmọ Yorùbá sínú wàhálà. Ṣé o mọ̀ pé tí ó bá ń ṣèwọ, àbá ti gba òmìnira, ká bá ti gba Yorùbá nation yìí, àbá ti declare ká ṣe everything ní last year? Ó yé ẹ, kó dẹ̀ yé mi. Mi nígbà tí máa fi ogbẹnu sọ̀rọ̀, torí mo fẹ́ jẹ́ kó jẹ́wọ́, ó sáré jáde wá declare. Torí fún gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀, official declaration ó ti fẹ́ wáyé tẹ́lẹ̀ pẹ̀lú àwọn ìgbésẹ̀, but torí kó lè jẹ́wọ́ ló ṣe Ó sáré jáde wá declare, ó fi bà gbogbo nǹkan jẹ́, ó fi bà gbogbo arrangement tó ti wà lẹ́jẹ̀. Ṣùgbọ́n mo láyọ̀, mo láǹfààní àti sẹ́fẹ̀ ọmọ Yorùbá ń pé ọ̀rọ̀ Ọlọ́run tuntun ti ń ṣèyanu. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tún ti ń ṣèyanu, nítorí pé tí ẹnìkan bá ká ẹní ẹ̀ kọ́, Ọlọ́run máa ń tẹ́ rug. Àwọn tó bínú lọ kọ́lọ́run tún ti ṣàwọn míì tí wọ́n dúró tán, tí wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé a máa gba orílẹ̀-èdè wa, a dẹ̀ ti gbà pẹ̀lú ògo Ọlọ́run. Èmi ń ṣàdúrà ní mi sọ́pá àti èmi yàtọ̀ sóní tìrì tó máa sọ́pá àti gbà lórúkọ Jésù, akàrẹ̀ Jésù lórúkọ. No, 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 all those are mirages. Yes. So kẹyẹ èèyàn wa, ẹ bá wa túbọ̀ máa fi àdúrà fi ránṣẹ́ sí àwọn olórí wa, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àkàtàwà ọmọ yín náà tá à ń lọ from one place to another. Èpè tẹ́ bá dẹ̀ rò pé bóyá ó jọ Dúpẹ́ Onítìrí, kẹ́ máa bá wa ṣe fún, torí pé èèyàn kì wá bí amọ́ tó la òbú ẹ tó bímọ bí tiwa, kó wá lọ fún àwọn kassasin ní 20 million kó wá pa wá. Ó ṣe yẹn tán, àwọn yẹn fail, kò tún lọ bá babaláwo kí babaláwo pa wá. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ rí evidence, ẹ lọ sórí Koiki Media, kẹ́ máa rí fídíò tí Koiki Media post, ẹ máa rí bàbá, kẹ́ máa rí bàbá yẹn, because tí n bá ní kí n play ẹ̀ bíbà yìí, kọ́ má lọ gbé show mi wálẹ̀. Mo wo fídíò yẹn, mo dẹ̀ fẹ́ máa sunkún. Mo wo fídíò yẹn, mo wò pé ṣé woman yìí níbẹ̀rù Ọlọ́run ṣá? Mo wo fídíò yẹn, mo wà speechless, bọ̀ mo kàn ń dúpẹ́ ni, torí pé mímọ̀ ṣe mi kọ́, Ọlọ́run tó rán wa ṣẹ́ ni ò padà lẹ́yìn wa. Ọlọ́run tó rán wa ṣẹ́ ni ò fi wá fọ́tà mú, torí tọ́lọ́run bá padà lẹ́yìn ẹ̀dá, kò sí bí ẹni yẹn ṣe fẹ́ mọ̀ ṣe tó, òfo ló máa bọ́ sí. So fún ìdí èyí, fẹ́yìn tẹ̀ wò mí fúngbà àkọ́kọ́, kèmí náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Masbera for our leaders. Ẹ bá wa pé kó lọ viral, kẹ̀kẹ́ comment, kẹ́kọ̀ọ́ opinion yín sí gbogbo ọ̀rọ̀ tá a sọ kalẹ̀, kẹ́kọ̀ọ́ opinion yín, ẹ kẹ́kẹ́ comment, ẹ like, ẹ share, kí ẹ dẹ̀ bá wa fún friend, family and loved ones. Odùduwà á gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé.